Nítorí ọdún iléyà, Olùbàdàn sún ọdún eegun síwájú. Láti lè dènà ìkọlù tó ṣeé ṣe kó wáyé láàrin àwọn mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tó ń gbéégún, Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Moshood Ọlálékan Balógun ti sún ọdún eegun ìlú Ìbàdàn tó yẹ kó wáyé lọ́sẹ̀ yìí síwájú. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn ìpàdé tí ọ̀gá àgbà àwọn ọlọ́pàá nípìnlẹ̀ Ọ̀yọ́, CP Adébọ̀wálé Williams, ṣe pẹ̀lú Ọba Balógun lórí ọ̀nà tí wọ́n lè gbà dènà làásìgbò lásìkò àwọn ọdún méjèèjì tó bọ́ sásìkò kan náà wọ̀nyí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, SP Adéwálé Òṣìfẹ̀sọ, fi ránṣẹ́ sáwọn oníròyìn, CP Williams ti parí gbogbo ètò láti pèsè ààbò tó péye fáwọn aráàlú àti dúkìá wọn lásìkò ọdún iléyà ti ọdún 2023 tó ń lọ lọ́wọ́ yìí. Lára àwọn ibi tí ọ̀gá àgbà náà pàṣẹ pé kí wọ́n mójútó ní pàtàkì jù lọ ní gbogbo àwọn yídì tí àwọn mùsùlùmí yóò ti máa kóra jọ pọ̀ fún ti ọdún yìí àti àwọn ilé ìgbafẹ́, àwọn iléeṣẹ́ ìròyìn, àwọn iléeṣẹ́ ńláńlá àtàwọn ibi kọ́lọ́fín gbogbo káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìyẹn ló mú ọba Olùbàdàn sún ọdún eegun tó yẹ kó wáyé lọ́sẹ̀ yìí sí ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 1 oṣù keje ọdún 2023 yìí. Ṣáájú lolùbàdàn pẹ̀lú àwọn ìgbìmọ̀ rẹ̀ ti gbàlejò àwọn eegun láàfin rẹ̀ tó wà ní Àlíwò nígboro Ìbàdàn. Nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ sáwọn oníròyìn lẹ́yìn ìpàdé ọ̀hún, Ọba Balógun ti rọ àwọn eegun àtàwọn atọ́kùn wọn títí kan àwọn èrò tó wà lẹ́yìn wọn láti ṣọdún náà ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ kí wọ́n sì gba àlàáfíà láàyè. Bákan náà ló rọ àwọn òbí láti kìlọ̀ fáwọn ọmọ wọn kí ẹnikẹ́ni má bàa rí wọn lò fún ìwà jàgídíjàgan. Ó wáá gba àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ níyànjú láti lo èyíkéyìí nínú àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí láti fi ìṣẹ̀lẹ̀ tó bá ṣe wọ́n ní kàyééfì lágbègbè wọn tó àwọn agbófinró létí lórí àwọn nọ́ńbà ẹ̀rọ 07055495413 àti 08081768614. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.